Dúró ń bẹ̀.
Kí ló dé o?
Dúró.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Níbo ló lọ látìgbà tó ti kúrò nílé, tó wá fèmí nìkan sílẹ̀ tí mò ń dá nìkan ṣe ṣólóṣóló?
Torí pé ẹ̀yin nìkan lẹ deserve láti dá wà. Ẹ deserve ẹ tẹ ẹ anybody wà ní around ẹ. Àmì ẹ̀rẹ̀ tí ń dá wà nìyẹn, máa dá wà. Wọ́n ti wà níta, mo tí wọ́n bá yìí mi ṣe máa dá. Ẹ fún mi lẹ̀, mọ́ mi, ẹ fún mi lẹ̀ o.
Kẹ́wàá bí Kẹ́misọ́lá, má ṣe wàhálà, torí pé báyìí ẹ ṣe máa dá, ọwọ́ mi ló wà. Bẹ́ẹ̀ ni, èmi ni mo wọ̀n ìgbà tó máa dá fún ẹ.
Màmí, ẹ̀yin kọ́ lẹ máa sọ̀gbà tó máa dá fún mi. Ọlọ́run tó dá mi ló mọ̀gbà tó máa dá fún mi. Tó bá jẹ́ wípé lóòótọ́ ẹ̀yin ni abiyamọ tó bí mi, ẹ̀yin ni ìyá tó ń pè ní ìyá mi, ẹ̀ ní bà ayé mi jẹ́. Ayé mi ò ní rí balabala báyìí, kí ni yín dẹ̀ máa dùn. Ẹ̀ tí ẹ̀ lójú tì, màmí. Ẹ wo, mo ti fi yín lẹ̀ fọ́ lọ́hùn, ẹ fèmí náà lẹ̀ fọ́.
O ò lè lọ wá bí. Àjọ ń lọlé padà ni, àjọ ń lọ sílé padà ni.
Ẹ wo, máa pariwo lóyún lórí o.
Pariwo.
Máa pa, ẹ fi mí lẹ̀ Gbogbo aráàlú wà.
Pa.